Orí kìíní.
1 verse ẹgbọ́n kan bẹ̀rẹ̀ sí. Ṣé wa bẹ́ẹ̀? Olúwa sì sọ fún Olúwa Ọlọ́run wa sì sọ fún wa ní Hórébù wípé ẹ ti gbé orí òkè yìí pẹ́ tó, ẹ yí padà kẹ́yìn sí mú ọ̀nà yín pọ̀n kí ẹ sì lọ sí òkè àwọn ọmọ Ámórì. Amen.
Amen.
N tó fi ayé ẹlòmíín ṣòfò fún odidi 365 days anno 2019, ẹ̀mí ojú kan ni.
What has wasted the life of some people for the whole 365 days, which is one year, is spirit of stagnancy.
Ẹ̀mí ojú kan.
Spirit of stagnation.
I love that message, sir. Bàbá
Fẹ́ràn message yẹn sir.
That is very powerful message.
It's a powerful message. Message to Look at our father.
Ẹ wojú mi. Ẹ̀mí ojú kan kì í ṣogun èṣù.
The spirit of stagnation is not that of the devil.
Ntí ìwọ gẹ́gẹ́ gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ara ẹni lórí
It is what you yourself need to work on yourself and improve yourself on.
Okay. Tí n bá sọ pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì lọ di púpọ̀, tí ẹ̀mí kan bá sọ pé ah, di púpọ̀ kẹ̀, mo ló gbà lọ, o ò lè lọ.
And the spirit said, "How do you want to do it?
Àní orí business ẹ̀ tó jẹ́ 5,000 ló tún fẹ́ di púpọ̀ ní.
You are not
Àbí ẹni tí wọn ò láàánú gbà rí ló tún wá di púpọ̀. Ta ló máa fà ọ́ sókè nínú àwọn ẹgbẹ́? Ta ló lókè?
Business or through your family. Who in your family will be able to help you? Who actually is on top of your family?
Tí o bá ti gbà pẹ̀lú ẹ̀mí yẹn,
And if you agree with such spirit,
kí Babalọ́lá dìde kòkòtò, believe me, o lè multiply.
even if Babalola was to come out of his grave, you will not increase.
So, àkòrí ńlá ni o.
It's a great topic.
Bí mo fẹ́ kó gbàdúrà.
And this is where I want you to pray.
Wà gbogbo agbára ló fi ké.
You have to shout with all your strength.
Ẹ̀mí ojú kan
You said the spirit of stagnation come out of me.
jáde lára mi. Ẹ jẹ́ kí n kọ́ yín.
Let me teach you.
Mo sọ wípé ní ìtọ́kùn lọ́dún yìí.
I've told you that the remnant of this year is for prayer.
Àdúrà ni. Èmi pẹ̀lú àwọn ará Èkó lánàá nígbà tí wọ́n ṣe program lọ ní Èkó lánàá. Àjọ jíjà kájà pẹ̀lú àwọn ará
Members in Lagos yesterday, we struggle in the place of prayer.
Lọ́pọ̀ sọ pé àwọn members nílé kò ń yàtọ̀ sáwọn tí bí o.
I know our members in Lagos are far different from the ones here.
More than 15 of them
More than 15 of them. Àwọn tó ju mẹ́rìndínlógún.
Abroad náà ti lọ sọ fún wọn.
They are out of the country.
Eléyìí tó lọ kéré ló lọ Dubai.
And the one that didn't really go
Àwọn tó lọ Canada ní Canada làwọn ti ṣe Christmas. Àwọn tó lọ UK, àwọn kan lọ US, àwọn kan lọ Australia, níbẹ̀ làwọn ti ṣe.
Different countries.
Ṣé àwọn lẹ́nu ọ̀fọ̀ àwọn èèyàn?
And those are people you compare yourself.
Èmi tí mo fẹ́ ṣe Christmas abẹ́ kàṣú lẹ́nu tó tó.
I am planning to set Christmas under the cashew tree in
Mo ti pé set up ta níbẹ̀ pápá jùlọ agbègbè tí a gbé ìjọ wa lọ ní Èkó. Ó yàtọ̀ sáwọn tí bí o, èyí ó lè pàdé òkun fún kò yé wọn.
The environment where our church is and the caliber of people that are members are different from some of us here.
Kò yé wọn. Bàbá, ṣé 50,000 yẹn lọ plane lọ Canada bọ̀?
Is it 50,000 that is
50,000 yẹn wọ plane lọ America?
To Canada or to the US?
Ẹ tó lọ Dubai tó kéré jù, ṣé 50,000 yẹn wọ?
Even Dubai that seems to be the closest.
Wà dúró dáadáa, dúró dáadáa.
To stand very well.
Wà ọkọ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí ojú kan tí ọ̀jẹ̀ káyé mi ó lọ.
Spirit of stagnation has
Báwo ló wá jù ú?
Hear the word of Come out.
Jáde lára mi. Ó yá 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 yá.
Ẹ̀mí burúkú ni.
It's a terrible spirit.
Bí wọ́n fi òróró wòlíì ṣòfò lórí èèyàn ni.
It usually wastes away the anointing of a prophet.
Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation is more terrible than that of the spirit of witches.
Ó burú ju ẹ̀mí àjẹ́ lọ. Ẹ̀mí ojú kan
The spirit of stagnation is not afraid of a prophet.
kò bẹ̀rù wòlíì. Wòlíì yóò máa gbàwẹ̀ 365 days.
The prophet will be fasting 365 days.
Yóò máa gun orí òkè.
Will be climbing mountain.
Ayé rẹ̀ ò ní kó sáré.
Yet the life will be stagnant.
Torí ẹ̀mí ojú kan bẹ́ẹ̀ nú ẹ̀.
Because the spirit of stagnation abides inside of you.
Ẹ̀mí tí kì í gbà tó tóbi mú.
The spirit that doesn't hold on to great things.
Ó wá darí ni.
Your heart will be Shout the name of Jesus.
Wọ́n fi orúkọ Jésù. Wọ́n fi iná bí àrá.
Shout fire like thunder.
Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
The word of the Lord Jehovah.
Ní láyé mi. Ó yá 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 yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Jáde. Ọ̀ ọ̀ ọ̀. Jáde, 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 jáde. Jáde láyé mi. Ẹ̀mí ojú kan. Ẹ̀mí ojú kan. Jáde. Jésù Olúwa.
Jesus' name, amen.
Olúwa ti mọ̀ pé òun ti ṣẹ́ gbogbo ogun fáwọn ọmọ Ísírẹ́lì.
The Lord knew that He had conquered all battles for the children of Israel.
Ṣùgbọ́n ó kú ogun ẹyọ kan ṣoṣo
But it was remaining one major battle
tó lè mú kí ọ̀run mọ́ ṣàṣeyọrí lórí wọn.
that could cause the heaven to fail over their lives.
Ẹ̀mí tá à ń gbàdúrà lé lórí.
The spirit that we're praying against
Òun ló jẹ́ kọ́lọ́run ó sọ̀tì lórí ọmọ Ísírẹ́lì.
was the reason why the Lord
Ó sọ̀tì.
shut.
Ó sọ̀tì náà.
Why the Lord experienced shortage over the Israelites.
Ó kó yẹn 3 million jáde ní ilẹ̀ Íjíbítì.
He brought out 3 million people.
Ní àwọn ọkùnrin oníkẹ̀tì àlèkà.
Men, valor, Without counting the women, not including the children.
Láì ka ọkùnrin obìnrin. Láì ka ọmọdé. 3 million ni wọ́n.
3 million men came out,
Èèyàn méjì lórí kó dé Kénáánì.
but just two of them could make it to Canaan.
Wọ́n ti jáde kó ní Íjíbítì.
They had come out of Egypt,
Àwọn ilé Jákọ́bù ti jáde kó ní àjèjì lè.
and the household of Jacob had come out of the strange people.
Òkun Pupa ti sá níwájú wọn.
The Red Sea had run.
Jọ́dánì ti fojú kàn wọ́n, ti sá padà sẹ́yìn.
Jordan has sighted them and received them.
Òkè láti ń fò bí àgbò.
And great mountains
Òkè kékèké ti ń fò bí ọ̀dọ́ àgùntàn.
like those and small hills.
Ẹ̀mí ojú kan lè sọ ayé wọn mọ́lẹ̀.
And the spirit of stagnation
Wọ́n lọ 38 years ní Kadabismania.
And they spent 38 years.
Máyíká Paul Basai. Wà gbéra.
You will lift yourself.
Ẹ̀mí ojú kan tó ní yóò ní dé ìpele tó kàn.
The spirit of stagnation. I will not get to the next spirit of stagnation that is making my business.
Ẹ̀mí ojú kan tó jẹ́ kí sẹ́mi máa di gbèsè. Ó yẹ jáde lára mi.
Come out.
Ó yá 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 yá. Ó sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Ẹ̀mí ojú kan. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ̀mí ojú kan tó dáyé mi ó wà bákan náà. Ẹ sọ̀rọ̀. Ẹ̀mí ojú kan.
Spirit of stagnation.
Jésù Olúwa.
In Jesus' name alone.
Ẹ̀yin ọ̀dọ́ mi, mo like bẹ́ẹ̀ ṣe gbàdúrà.
My youth, I love the manner in which you pray, but you have to be more serious.
Ẹ múra tó. Ẹ̀mí ojú kan.
Spirit of stagnation
Ó lè mú kó o ṣe wà kó o ṣe jáàmù lẹ́ẹ̀mẹ́fà.
can make you to write down six different times.
Torí daddy ẹ náà kọ́lé ọkọ̀ tì.
Because your father attempted to build a house, but he couldn't complete it.
Ẹ Iṣẹ́ tí mummy ẹ gbé kalẹ̀ ó padà dòkúta ní.
The business established by your mom ran into
Àwa pààrọ̀ ọwọ́ lórí ìwọ ọmọ náà.
And it will change the style over you, the son or daughter.
Wá wá wọ́ kan ní ọmọ ẹja fún JAMB fún ọdún 6.
It will be just one mark that will be cutting you down
Àní mo fẹ́ lọ rí ìdí nọ́ọ̀sì yunifásitì.
You'll be saying, "I want to go study nursing in the university."
Ẹ̀mí ojú kan ó ní wọ́n kẹ̀.
But the spirit of stagnation will ask you.
Yunifásitì ó máa fi admission ta. Tí yunifásitì ó máa fi admission ta.
Even in the university we admit people,
Náà bá fọ́n linguistic. Wọ́n á ní ọlọ́kọ́ nípa èdè.
They will say you should go for linguistics.
Ẹ̀gbọ́n tó bá ṣe nọ́ọ̀sì.
They'll say, "Is that, what is the comparison?"
Lọ́mọ wọ̀ sọ pé mi ìfẹ́lẹ́ mi ìfẹ́lẹ́.
Then you keep rejecting to say, "I don't want this one."
Wọ́n ní odò ọdún tó ń bọ̀.
Because you have been assigned or instructed to wait for next Next year you try it again.
Ó tún gbìyànjú ẹ̀ lọ́dún kejì. Ó tún kú one mark.
Yet it will remain a mark for you to get.
Yàrá ní ibi tó lọ fẹ́ wọ̀ yẹn o.
And they will say where you are to get into, there is no space for you.
Kò sáàyè ńbẹ̀. But a ní oore ọ̀fẹ́ kan.
But we have an opportunity.
Ó kójú òṣùwọ̀n tó ẹni tó lè wọ yunifásitì wa. Ó kójú òṣùwọ̀n tó.
You are qualified like someone that should be admitted in our
Ṣùgbọ́n ibi tó fẹ́ wọ̀ yẹn ni ò kójú òṣùwọ̀n.
But where you are determined to go is there's no space for you.
Wọ́n á ní wá ọ̀yà wá gbọ̀ wá rí di sociology. Ẹ̀gbọ́n tó bá wọn.
They will say, "Come and study sociology."
Àní mo gbọ́dọ̀ rí ìdí ẹ̀ níṣẹ́.
And we will be so adamant.
Mo ní yóò mọ̀ fẹ́ by fire by class mo rí ẹ̀gbọ́n mo sọ nọ́ọ̀sì.
Say, "But I see you that you are where you are in nursing clothes."
But ẹ̀yin ojú kan gba uniform
But the spirit of stagnation has taken away that uniform off you.
Ọjọ́ la inú ẹ̀.
You better open your mouth before you resemble your parents.
Kó o tó ju àwọn tó bí ọ. Ẹ̀mí ojú kan dá wọn dúró.
The spirit of stagnation,
Wọn jọ lórúkọ rere lórílẹ̀.
they do not have a reputable name.
Àwọn máa yarí ní ọ.
You have to be aggressive.
Ẹ sọ gbọ̀ngàn ní prayer bàbá.
Turn this place to a prayer.
Ọmọ fìbínú jákiri ní.
Be aggressive in your prayer.
Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation that made my father to work.
Tó rí bàbá mi ní òhò. Gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
The word of the Lord Jehovah.
Jáde láyé mi. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Àyè ni wọ́n sọ̀rọ̀. Báyìí kàpọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Jesus' name, my Lord, amen.
Ẹ wojú mi.
Look at my face.
Ah, bàbá yẹn, bàbá Jímọ̀, Adéwálé, ó máa dà fún ọ.
It shall be well with you, sir.
Àkórí tí a nílò ni.
This is the title that we so need.
Bọ́bọ̀, wágbà, jẹ́pọ̀ nílò, wákùlẹ̀ mi. Bàbá, bí ìpè bá fàyàn gòkè ní tòótọ́, títí bíbọ̀ olùgbàlà, ayé ò tún wálẹ̀ mọ́.
Father,
Lánàá ẹ̀jẹ̀ fọ́ nínú ẹ dó lẹ́yìn wọn. Lánàá ntí mo fi ń jẹ́ àgbàre. Gbẹgbẹ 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 gbẹ.
Please take Let's pray.
Ẹ gbàdúrà. Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation.
Bàbá Adésèyà wò mí. A máa ń sọ pásítọ̀ dálá ìmọ̀ ṣe.
It can make a pastor to become good enough because he has the spirit of stagnation within him.
Torí ẹ̀mí ojú kan ló wà nínú ẹ̀. Àpè bí ẹni tí ó la àgbáyé já.
He was not like someone that will transcend the world.
Ẹni tí lẹ̀mí ojú kan ṣe.
What will the spirit of stagnation do?
Yóò á lọ kó àwọn èèyàn lásán.
It will bring to him mere people.
A ní káwọn èèyàn lásán ó yí ká.
It will tell them to be, he will instruct that mere people surround him.
Sọkún lórí ọ̀rọ̀ Gídíọ́nì.
I cried over Gideon's issue.
Wọ́n ní èèyàn lásán sì yí ká.
They said it was surrounded by mere people.
Àwọn 4,000 èèyàn.
Lásán.
4,000 people.
Ẹ báyé ẹni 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 bàjẹ́.
You can see the person is wasted.
Wọ́n sì yí ká.
They surrounded him.
Ah, ńgbà ìjọ tí Dáfídì mọ̀, ìjọ yẹn ló tó dá fún Dáfídì.
Realized that was the day he was able to break through.
Wọ́n ní àwọn 400, àwọn tí ó ń jẹ gbèsè, àwọn tí sẹ́ wọ́n ní ṣòro, àwọn táyé wò lójútùú, 400 ní ẹ jókòó ti Dáfídì.
They sat with David, 400 of them.
Àwọn èèyàn lásán.
Mere people.
Ẹ wo ẹ̀yin ọ̀fẹ́ mi kẹ́ ẹ da ibẹ̀ yẹn rú.
Youth, please go aggressive where you are.
Mo fẹ́ kí bí òun mì.
I want this place shaken.
Ẹ̀mí ojú kan
The spirit of stagnancy
tó mú kí n bára mi láàrin àwọn èèyàn lásán.
that makes me to meet myself in the midst of mere people.
Mo mi àwọn sìkà mo fi gbàgbà kíkiri yìí sí kò sí sọ̀rọ̀.
I want to really pray.
Ẹ̀mí ojú kan
The spirit of stagnation
tó jẹ́ kí n dọ̀rẹ́ àwọn onígbèsè.
that has made me to befriend people that are in Hear the word of God.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa jáde lára mi. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Yes. Ah, sábà ṣe ìpàdé lẹ́yìn. Ẹ gbàdúrà. Ẹ̀mí ojú kan tó jẹ́ kí n bára mi láàrin èèyàn lásán. Ẹ gbàdúrà. Tóní tóní gbàdúrà gbàdúrà gbàdúrà. Ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord, amen.
Ẹ ó ti pẹ́ ní orí òkè tó.
How long will you tarry on this mountain?
Àwọn àyànfẹ́ Olúwa nìyẹn o.
Those are the beloved of the Lord.
Àwọn tí Olúwa yànfẹ́ láàrin gbogbo ayé nìyẹn o.
The people that God deliberately separated to love
Àwọn tí Olúwa ti torí wọn kọ̀yìn sí gbogbo orílẹ̀-èdè nìyẹn o.
The God that because of them, on their behalf, turned his back on the rest of the Yet,
Síbẹ̀ ẹ̀mí ojú kan dá wọn dúró
the spirit of stagnation made them stop.
sí Kadesh Barnea.
Utter them at Kadesh And that's what came forth to them.
Ọ̀rọ̀ yẹn wá jáde ní Deuteronomy chapter 1 verse 6.
Deuteronomy 1, verse 6. Ẹsẹ̀ kẹfà.
Mósè
Moses,
sọ fáwọn èèyàn yìí.
tell those people,
Ẹ ó ti pẹ́ tó lórí òkè.
how long will you tarry on this mountain?
Ǹjẹ́ lẹ́ mọ̀ pé
Did you know that?
tí ẹ̀mí ojú kan bá jókòó tìyàn,
If the spirit of stagnation is sitting with
ó máa jókòó, ó sì jókòó lórí ilé onílẹ̀
you, you will sit comfortably on someone else's land
bí ẹni táṣìírí rẹ̀ bò.
as if God has settled you.
Bí báwo?
How?
Ó rí mọ́tò kù.
You will see a vehicle to ride.
O lè kọ́lé bíi duplex kò ní yàrá pálọ̀ ìgbàlejò sálẹ̀ àti yàrá bíi méjì fún àlejò kí ìwọ àti ọmọ rẹ kẹ́ ẹ ní yàrá mẹ́rin lókè.
With a sitting room, a living room, and you family will have guest room
Ẹ á sọ̀rọ̀ ayé di máa bọ̀ wọ́n máa sọ̀rọ̀ ayé di wọ́n máa sọ̀rọ̀ ayé di chairman àdúgbò. Ìyàwó rẹ̀ máa sọ̀rọ̀ yà sà ẹ tẹ̀lé.
Then you feel so important, like the chairman of the whole environment. And your wife will be very fashionista.
Ẹ wà sọ gbàgbéra yín ká, ẹ sọ gbàgbéra yín ká, ẹni lè horo, ẹni lè adìẹ, ẹni Kò ní mọ̀ bí ẹ̀mí ojú kan pàgọ́ tí wọ́n.
You have houses for different animals. Without realizing that the spirit of stagnation has
Kò ní mọ̀ pé àwọn ò tí ì débi táwọn lọ.
They will not realize that they are yet to get to their destination.
Yóò rówó ra cream.
You'll be having people to get money.
Yóò kó pancake.
You'll be able to powder
Yóò fi ro onírun sójú yóò mọ̀ sẹ́ka lójú yóò bí náà sẹ́díkà.
And your eyelashes. And the eyes will be shaking like dementia.
Kò ní mọ̀ pé ẹ̀mí ojú kan bẹ́ẹ̀ nù ayé.
Without realizing that the spirit of stagnation in Israel.
Máa fi kíni kan ìfàsí ètí ní sí yọ.
I'm going to show you something in the verse 6, ẹsẹ̀ kẹfà.
Ó máa yarí rẹ̀ fàṣẹ ètí ẹsẹ̀ kẹjọ ní dẹ́bẹ̀.
Ẹsẹ̀ kẹjọ.
Ó lanu ní.
You open your mouth.
Ẹ̀mí ojú kan tí ò jẹ́ ní òkè mi gbà.
The spirit of stagnation has not allowed me to acquire my top
Jóná lára mi. Káfáyà.
Consume, let
Jóná jóná lára mi.
Consume
Ọ̀yà sinmi sọ́lá ọ̀yà ẹ̀ sọ. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
To pray the remaining prayer point, but look at
Exodus, Deuteronomy chapter 1 verse verse 7.
Deuteronomy
Mo fẹ́ gé báyìí. Mọ̀ mi, mọ̀ wò báyìí, èmi ní o.
Don't look at your Bible, look at our Father.
Ẹ yí padà, kí ẹ sì mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì lọ sí òkè àwọn Amórì àti sí gbogbo agbègbè rẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀, ní orí òkè àti ní àfonífojì àti ní ìhà gúúsù àti ní ìhà òkun sí ilẹ̀ àwọn ará Kénáánì àti sí Lẹ́bánónì bí odò ńlá ni odò Éfrátà. Mọ̀ wo verse 8, ó ní, wò ó, mo ti fi ilẹ̀ náà síwájú yìí, ẹ wọ̀ ọ́ lọ kí ẹ sì gba ilẹ̀ náà tí Olúwa búra fún àwọn bàbá yín, fún Abraham, fún Isaac, fún Jacob, láti fi fún wọn irú ọmọ wọn lẹ́yìn wọn ni. Wò mí, ibẹ̀ mo fẹ́ kẹ́ gbàdúrà.
This is where I want you to pray.
Ẹ̀mí ojú kan ò jẹ́ yé wọn sí.
The spirit of stagnancy did not allow them to come to reckoning.
Ẹ bẹ̀rẹ̀ pé kí nìdí?
Ask why.
Wọ́n rí àjọ 100,000 dámọ̀sùn.
Because they could contribute 100,000 monthly.
Wọ́n máa sọ̀rọ̀ àwọn di kọ́rẹ́, wọ́n máa sọ̀rọ̀ àwọn di champion mountain top.
And they feel like the champion of the church.
Wọ́n máa ń rìn báyìí, wọ́n fẹ́ káwọn yẹn máa káwọn.
So they will walk elegantly and people to Welcome, welcome, sir.
Ẹ káwọn sá. Ẹ káwọn. Mommy, mommy. How are you?
Mommy, mommy, feeling important.
Ẹ̀ńtọ́ wà lójú kan.
For someone that is stagnant.
Kò tí ì débi tí ń lọ.
He's yet to get to his destination.
Bó o bá jẹ champion mountain top Ìbàdàn, ìwọ kánú Èkó wà lówùrán.
If you're a local champion here, then you need to go to Lagos.
Bó o bá rà rẹ̀ kò sí lọ́ọ́ lànà lẹ̀.
If you see Lagosians, you will open your mouth and
Gbogbo ìrìn kiri jẹ pátákìlẹ̀ ọ̀nà bá bí ṣe ọ̀lọ́ sí Christmas mẹ́. Àwọn tí wọ́n lówó láti lọ sí Christmas ní UK, tí wọ́n lọ sí Canada lọ sí.
All of your
Wọ́n lówó tí wọ́n ní orí ọ̀fẹ́ owó tí ní jẹjẹkújẹ.
But these people have the grace to go abroad and yet they are not wasting their money. Psychedelically.
Ẹ̀mí ojú ẹ̀ sàkẹ́tẹ́ẹ̀kì gangan. Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation.
Ọ̀rọ̀ ẹ jáde kọ́ bẹ́ẹ̀.
The Lord said, "Come out of them."
Ẹ gbọ́, ibẹ̀ yẹn ni wọ́n ti jẹ mánà ọ̀fẹ́.
That is where they were given free manna from heaven.
Ibẹ̀ yẹn ti jẹ ẹran àparò.
That was where they had
Ó ẹran tí ò ṣiṣẹ́ fún.
a meat
Kóè, kóè, wọ́n jẹ kóè. Wọ́n jẹ ẹran tí ò ṣiṣẹ́ fún.
They had meat they didn't work for.
Ó ní má bó ti débi tó lọ.
Yet you not realize you're not.
Wo wo mi, wo mi, wo wo mi.
Look at
Èmi èdè bí mo lọ.
I am not
Wọ́n lè ti débẹ̀ kò kémi o.
I have not gotten
Bọ̀ èmi tèmi.
As for me,
Ìyàwó mi lè ti débẹ̀ mi ò mọ̀.
if mommy has gotten there, you know she's in her husband's And she has beautiful vehicle to ride.
Sọ̀rọ̀ kó ti délé ọkọ rẹ̀. Ó ti gun mọ́tò láì rí gbónú ẹ̀. Kò ní mọ̀ kó ní ayé tó lè gun aeroplane.
Not realizing that she has a life that will fly
Kò ní mọ̀ kó ní ayé tó lè park helicopter.
She will not realize she has a life that can use her helipad.
Ó jẹ́ láìlú ẹ̀. Ẹ̀mí ojú kan tí ò jẹ́ kí n rí ilẹ̀ mi gbà.
Say the spirit of stagnation that has not allowed me to possess my land.
Mo fi ọ́ bú.
I rebuke you.
Jáde láyé mi. Àwọn ọjà dàbí rú wa. Ẹ sọ̀rọ̀. Yes. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀mí ojú kan tí ò jẹ́ délẹ̀ mi. Wọ́n sọ̀rọ̀, sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ọjọ́ sọ̀rọ̀, ọjọ́ sọ̀rọ̀. Lẹ́nu ẹgbẹ́ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ gbàdúrà.
The youth, you are not praying enough.
Jésù Olúwa.
In Jesus' name, our Lord, amen.
Àtúntò gbà nígbà méjì sí.
Still pray the prayer two more times.
Ẹ̀yin àlejò, ẹ má bínú, àwọn ọmọdé mi ni o.
I guess please do not be hungry, but we do pray here.
Bá a bá ti pẹ́ kọjá àti sọ́ọ̀sì ẹ̀ mọ́ lórí ẹ̀.
If our time is fast spent, maybe you
Àwa lẹ́tà bá gbọ́dọ̀ Ọlọ́run tán, àwọn ló gbàdúrà.
After we might have heard the word of God, we do pray.
Kó kẹ́ni fún àmì ẹ̀dàbẹ̀ yẹn rú.
Please shout.
I want you to be aggressive and scatter where you heard.
Mo fẹ́ kó kán àga sí mi lọ́rùn.
I want you to break chairs on behalf of our daddy.
Ọwọ́ kan bá méjìlá padà ní.
And then you
Mo máa la ẹnu ẹni.
replace it with 12 chairs and open your mouth.
Ẹ̀mí ojú kan tó fi àkókò mi ṣòfò lọ́dún yìí.
The spirit of stagnation that has wasted my life and time this year.
Ẹ̀mí ojú kan tó mú mi pìtàn ojú kan lọ́dún yìí.
The spirit of stagnation that made me to tell story of the same spot.
Ọ̀ gbọ́dọ̀ bá mi wọ twenty twenty.
You must not enter 2020 with me.
Jáde kó gbiná.
Come out and become.
Ọ̀yà wá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ó kù ìṣẹ́jú díẹ̀. Ọjọ́ máa sọ̀kẹ́, ọjọ́ máa sọ̀kẹ́. Ọjà kiri máa gbàdúrà. Gbàgbàgbà. Jésù Olúwa. Ẹ̀mí ojú kan.
The spirit of stagnation.
Ẹ̀yin ọ̀dọ́ mi ọkùnrin ẹ gbà ó.
The youths, the young men, please pray.
Ẹ̀yin káńsù kẹ gbà á.
Council members, please pray, sirs.
Mo sọ fún ọmọ ní àga òkè lẹ́bí ń jókòó.
I told them they are using plastic chairs to sit.
Ayé yín gbọ́dọ̀ kó olójú kan.
Your life must leave same position.
Mo ráwọn àga kan tó ń ṣe ń sàlẹ̀ mo ní àwọn lọ.
I see some lovely chairs downstairs. I come look at it.
Mo mú sàlàkọ́ náà.
They took our mommy Salako down to sit.
Láti January mo fà ga òkè lọ́dọ̀ yín.
From January, I don't want to sit this plastic.
Èmi náà ti sọ fún ẹ̀yin náà tẹ̀síwájú.
I have told you that you should progress.
Ọlọ́run sọ fún Mósè lọ sọ fún àwọn èèyàn tẹ̀síwájú.
The Lord instructed Moses, tell your people to move forward.
Èmi ń tọ́lọ́run sọ bẹ́ẹ̀ pé èmi ń sọ lọ́run ojú.
What God was saying in essence right there is that I'm not a stagnant God.
Tí n bá jẹ́ Ọlọ́run ojú kan.
If I am same spot God,
Láti ìgbà tí mo ti dá ayé.
from when I created the world,
N ò ní jẹ́ kádámà àti Éfà ò bímọ.
I wouldn't have allowed Adam and Eva to procreate because I'm a moving forward God.
Ọlọ́run tó tẹ̀síwájú ni mí. Ẹ lọ gba àwọn agbègbè tí mo fi hàn yín.
Go and take over the areas that I've shown you.
Ẹ gbọ́ àdúrà mi yẹn sà.
Listen to the prayer point there.
Ẹ̀mí ojú kan tó sọ ilẹ̀ mi dè wọ̀.
The spirit of stagnation has made my life a taboo.
Ẹ̀mí ojú kan tí ò gbà kí n wọ ilẹ̀ mi.
The one that has hindered me from entering my land.
Ó máa bínú gani.
You will be aggressive and say, I refuse.
Ó ní mi ò gbà. Jáde lára mi.
Come out of
Ó yá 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 yá. Ẹ yarí, ẹ yarí. Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ yarí. Ẹ̀mí ojú kan tí ò jẹ́ rí ilẹ̀ mi wọ̀. God bless you. Àwọn láìpẹ́ ọmọbìnrin ọ̀rọ̀ yẹn yé. Mo láìpẹ́ ọ̀dọ́ mi ọkùnrin. Ah, mo láìpẹ́ yín káṣù. Mo láìpẹ́ yín, mo láìpẹ́ yín. Máa jákiri, máa jákiri. Gba ilẹ̀ yẹn, gba ilẹ̀ yẹn. Gba ilẹ̀ yẹn. Kò tí ì late, kò tí ì late. Kò ì late, kò ì late. Kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù. Rí pé o gba ilẹ̀ yẹn.
Make sure you take possession of your land.
Jésù. Olówó.
Jesus, my Lord, amen.
Iwájú Olúwa ni mo wà.
I am standing in the presence of God.
Mo rí mọ́tò funfun méjì.
I can see two white vehicles,
Wọ́n sì fi lé àwọn tí ò rè kúrò pé àwọn lè gun mọ́tò lọ́wọ́.
and they are being handed over to people that have no thought of ever owning one.
Tuntun ni mọ́tò eléyìí o.
These are new vehicles and white, they are white.
Funfun ni méjèèjì. Ẹ tún tún sọ.
So repeat the prayer.
Ẹ̀yin obìnrin.
Our mothers, the lady evangelist, it's not too late.
Ẹ̀yin lady evangelist. Kò ì pẹ́ jù. Oòrùn á máa yọ lẹ́yìn òjò.
The sun can come out even after the rain,
Tí ó tó padà gbé aṣọ yẹn.
and it will still dry the cloth.
Ẹ̀mí ojú kan
The spirit of stagnancy that does not allow me to possess my land, does not allow me to possess, to enter and possess my land.
tí ò jẹ́ kí n rí ilẹ̀ mi wọ̀. Tí ò jẹ́ kí n gbá ilẹ̀ mi. Kí ló dúró sẹ́?
What are you waiting for?
Jáde lára mi.
Come out of me.
Wọ́n mi.
Ẹ̀mí ojú kan lè mú kóbìnrin ó má lóyún nílé ọkọ ẹ̀.
The spirit of stagnation can make a woman to be barren in the hospital.
Ẹ̀mí ojú kan lè mú kọ́mọbìnrin ó má rí ilé ọkọ.
The spirit of stagnation can cause a fair, beautiful lady not to get out.
Á lórúkọ bàbá rẹ ló máa jẹ́ kú.
They will say you have to bear your father's name, your surname.
A sì ti kọ́ nípa tiẹ̀ pé o gbọ́dọ̀ pàrọ̀ orúkọ.
And it has been written concerning that your name must be changed.
Ẹ̀mí ojú kan a máa jẹ́ kéèyàn bímọ lẹ̀ láì rówó fi wò ó.
The spirit of stagnation can cause one to have a baby and there is no money for provision.
Aláàrú tó ń gbà lọ́mọ ẹ máa gbà.
It will say those as you are being in slavery, your children.
Ibi tó ti máa yarí ní ẹlẹ́yìí.
This is where you're going to be aggressive.
Ẹ̀mí ojú kan tó sọ mí dà láàrú.
Spirit of stagnation that has turned me into a slave.
Ẹ̀mí ojú kan tó sọ mí dà láàrú.
The spirit of stagnation that has made me a slave.
Jáde lára mi.
Come out.
Ó yá, sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Yes. Olówó.
Jesus' name, Lord, amen.
Bẹ́ẹ̀ yẹn bá jogún ẹ̀mí ojú kan lára àwọn tí wọ́n bí.
If one inherit the spirit of stagnancy from one's parents,
A sì ṣìyàwó fẹ́.
it will mismarry, marry a wrong wife.
Ìyàwó rẹ̀ ó sì so mọ́lẹ̀.
And the wife will tie him down.
Wọ́n yà lọ́dọ̀ abá àní sọ complain.
And I will say, but it's not gone this way. And I will say, but he's not complaining.
Òun ọmọ afẹ́ máa tẹ̀síwájú, ìyàwó rẹ̀ ti sọ̀kù sílẹ̀, yóò sì máa fà yín.
He will desire to progress, but the wife has a rope around his feet and will drag him back. She
A ní májẹ̀mú tí wọ́n fi rán mi ni pé kí n má jẹ́ ọ lọ.
And I will say, the covenant I'm giving over your life is you must not progress.
Ọ̀rẹ́ mi kan
A friend of Abadi's, A friend of his built a house.
lọ̀rẹ́ ẹ̀ bá kọ́lé. Wọ́n bá lọ bẹ̀.
And they went there.
Ló bá délé.
He got back home and he called his wife.
Ló bá pè ìyàwó ẹ̀. Díà.
"Darling, let's think, let's have a thorough thinking so that we are careful in spending.
Ká ronú wa lọ́dún yìí ni o. Ká rò àmọ́ náwó. Ká lè káwa náà kọ́lé.
So that we can build a house as well."
Ìyàwó ẹ̀ má bẹ̀yàn wá bí o.
But the wife said, "Opt that, don't even start.
Àwọn tó kọ́lé sọ fún ẹ pé owó oúnjẹ làwọn fi kọ́lé.
The people that built a house, did they tell you that they used their feeding money to build a house?
Kówó mi pé kó tún lé.
My money must be complete and even over.
If my money is not complete, I'm going to marry with you this year.
Tí owó mi ò bá pé, marriage tán lọ́dún yìí.
I'm going to marry with you. Marry with you.
Ó máa ya wèrè pẹ̀lú ẹ̀ lọ́dún yìí.
Don't take, I'm not taking nonsense.
Mi ò fẹ́.
I'm not taking nonsense.
Mi ò gba nonsense.
Nonsense.
Mi ò gba nonsense.
Whatever nonsense they get, you
Mi ò fẹ́ ra nù rárá ni.
I'm not getting that. I got it. I got it.
Kò yé mi, mi ò dẹ̀ fẹ́.
Ah! Ẹ̀mí ojú kan
The spirit of stagnancy
tí máa sọkọ́ dolé burúkú mọ́ ìyàwó lọ́wọ́.
that makes a husband to become unfortunate.
Ẹ̀mí ojú kan
The wife, spirit of stagnation
tí máa sọ ìyàwó dalákìsà ní ọkọ ẹ̀.
that will make a woman to be a wretched woman in the husband's house.
Mo fi ọrẹ́ Jáde lára mi.
You say, "I rebuke you. Come out of me."
Ah, ó yá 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 yá. Ọjọ́ sọ̀rọ̀. Ah! Ẹ sọ̀rọ̀. Wọ́n lọ sọ Mẹ́jọ la tẹ̀síwájú. Message yẹn ó ní part two.
We'll continue next week by God's grace.
Á tẹ̀síwájú lọ́jọ́ 8.
To have part two. We'll continue next week.
Wọ́n fi ibi tí Dáfídì ti wá gba ilẹ̀ náà tí wọ́n pàṣẹ fún ọjọ́ náà hàn.
And I will show you where David was able to possess the land which they have
Inú ìwé Kíróníkù Dáfídì ti wá gba ilẹ̀ tí wọ́n ní kí wọ́n gbàdé odò Éfúrátì ló ti wá rí gbà nítorí ẹ̀mí ojú kan ọ̀jẹ̀ kan tí wọ́n filẹ̀ jẹ́ lórí ilẹ̀ yẹn wọ̀.
To take proud to that period because the spirit of stagnation did not allow them to enter into the land.
Náwó ìsibí tí wọ́n.
Stretch your hands towards our Father.
Àmín méje iná kan.
Seven amen and one fire in response.
Ẹ̀mí ojú kan tó sọ ilẹ̀ májẹ̀mú dèèwọ̀ fún ọ.
The spirit of stagnancy that has made the land of covenant an abomination unto you.
Mo wí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí.
I say it in the name of the Father, the Son, and the Holy Spirit.
Tó o bá rí àmín méje pẹ̀lú iná tó pẹ̀lú ìfòsókè.
If you are able to say seven amen,
Tó tí wọ́n bá yọ̀ǹda ẹ̀fẹ́ tó rí